Ọkọ́ ń lérí sóko ẹran, oko ẹran náà ni ó padà fa ọkọ́ ya. Oko ń lérí, òbó ń lérí o, ìpàdé, ìpàdé, ìpàdé dorí pápá o, yóò dẹ̀ lè wá kú kan kò lè joyè ilé bàbá rẹ̀. Àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn onígbàgbọ́ òdodo, etí yín mélòó? Ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba. Ọmọ akin làwa, ọmọ àgbọ́dọ̀ sójó èèwọ̀ òrìṣà. Ikú wa àjọkú, àròwẹ̀ wa ó di dandan àjọgbà ni. A ò ní ròhun gbé sọnù bí òun ṣe bí ọmọ. Ẹ jẹ́ kó máa wà lókun àyà gbogbo wa. Ẹ jẹ́ kí gbogbo wa kó máa yé wa. Ẹ jẹ́ ká máa múrò ó. Ẹ jẹ́ ká lọ mọ̀ wípé kí ni àìkẹsẹ̀ bodò tán òun ká tún máa kígbe òtútù o. Àwa tí a ti jí, tí a fẹ́ gba ilẹ̀ bàbá wa padà lọ́wọ́ àwọn kèfèrí, àwọn ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn jẹgúdújẹrá, àwọn jóléjólé, àwọn oní iṣẹ́ ibi yẹn, ìyẹn àwọn ẹlẹ́sìn ìmàle àárín wa, a fẹ́ gbalẹ̀ wa padà lọ́wọ́ wọn. Ó yẹ kí a ti mọ̀ wípé kí ni at some point, ìkòkò, ìkòkò, ìkòkò kò ní fẹ́ gbomi kó tún gbẹ̀yìn kó tún padà wá gba ṣọṣọ fún wa, nítorí pé kí ni ẹni àná lára ń ta. Àwọn ẹlẹ́sìn ìmàle, ó di dandan kán tó tantrums o, ó di dandan kán pariwo, ó di dandan kán lọgun, ó di dandan kán jà fitánfitán gẹ́gẹ́ bí òjíṣẹ́ Allah ṣe pa wọ́n láṣẹ, gẹ́gẹ́ bí pààyàn-pààyàn tó ga jùlọ, ìyẹn Muhammadu, tó yẹ pa wọ́n láṣẹ gẹ́gẹ́ bí Allah mùjẹ̀mù, gẹ́gẹ́ bó ṣe pa wọ́n láṣẹ wípé gbogbo ìgbà ibi ìjà ni kóun ti máa bá wọn, gbogbo ìgbà o ibi ìtàjẹ̀sílẹ̀ ni kóun ti máa bá àwọn ẹlẹ́sìn ìmàle gbogbo ìgbà. Ibi ẹ pa wọn, ẹ ṣá wọn, ẹ gún wọn, ẹ dènà dè wọ́n bùbá, ẹ jí wọn gbé, ẹ gba ransom lọ́wọ́ wọn, àbí kẹ́ tú wọn lẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ máa lọ dáná sunlé wọn, ẹ máa jólé wọn, ẹ máa hàn wọ́n léèmọ̀, ẹ máa gbá okó sínú òbò àwọn ọmọ kéékèèké wọn, ẹ máa bà nǹkan jẹ́, ibi kẹ́ máa bà nǹkan jẹ́, ibi kán máa bà nǹkan jẹ́, ibi kí àwọn ẹlẹ́sìn máa lé kán máa bà nǹkan jẹ́, ibẹ̀ ni Allah ní kán máa wà ó. Kí la wá expect látọ̀dọ̀ àwọn tó jẹ́ wípé kí ni olúwa wọn àṣẹ burúkú ló ń pa fún ọ ní gbogbo ìgbà? Ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan ẹyọ kan tí Allah sọ tó jẹ́ nǹkan dáadáa rí, bí òun ṣe pé nǹkan burúkú ni. Allah ó tún máa kín àwọn mùsùlùmí lẹ́yìn o, yóò máa ti kí àwọn mùsùlùmí láyà wípé ohun burúkú lójú tiyín, àmọ́ ohun dáadáa ni òun Allah dẹ̀ ló ń mọ ohun tó dáa fún yín o. Ní tẹ̀yìn rò pé aburú yẹn, nǹkan yẹn gangan ní dáadáa fún yín. Ìdí nìyẹn gbogbo wa táwọn ẹlẹ́sìn ìmàle bábà máa wò láàrin àwùjọ, ìwà wèrè ní gbogbo ọ̀rọ̀ táwọn mùsùlùmí, àwọn jóléjólé bá máa wò láàrin àwùjọ, tó máa sọ láàrin àwùjọ, ọ̀rọ̀ kùngbákùngbé ni gbogbo ìṣesí àwọn mùsùlùmí. Àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn pààyàn-pààyàn tó ga jùlọ, àwọn agbanipa aláàwọ̀, gbogbo tó wọ́n máa ṣe níṣe sí láàrin ìlú, ìṣe wèrè ni. Ìmúra àwọn ẹlẹ́sìn ìmàle, ìmúra dìgbòlugi ni. Ìròrí àwọn ẹlẹ́sìn ìmàle, ìrònú ẹranko ni. Torí ẹ̀ o, ìgbésí ayé tó máa bá lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìmàle, ìgbésí ayé 1700 years ago, ìgbésí ayé àwọn tí ayé ti kọ̀yìn sí ẹ̀, ilé ayé ti fi àwọn mùsùlùmí lẹ̀, lẹ́yìn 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 làwọn wà. They are stuck in the past. Àwọn ò fẹ́ lọ síwájú. Ìgbésí ayé Muhammadu tó wáyé 1400 years ago ni wọ́n fẹ́ máa gbé o. Àwọn ò fẹ́ rúgbésí ayé yẹn lórílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ kó máa lọ yé wa wípé àwọn mùsùlùmí wọn máa bá wa fa wàhálà o, àwa náà máa bá wọn fa wàhálà ní inú ogun. Ibẹ̀ ni ògo wà o, láti lè gba ilẹ̀ káàárọ̀ òjíire padà lọ́wọ́ àwọn àjòjì gbòdògbò tó ti jẹ gàba lórí ilẹ̀ wa, tó ti sọra wọn di àkùkọ gàgàrà tí ò jẹ́ kí kékeré kan lórí ilẹ̀ wa, láti lè wú wọn tí gbogbo tí gbogbo ogun la fi máa wó wọn. Ọ̀rọ̀ ẹnu ara ẹ̀ ní, ìhùwàsí ara ẹ̀ ní, ìjàngbara ara ẹ̀ ní, ilé ẹjọ́ ara ẹ̀ ní, ọgbà ẹ̀wọ̀n ara ẹ̀ ní, police station ara ẹ̀ ní, kí wọ́n máa rán agbanipa ajínigbé sí wa ara ẹ̀ náà ní. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ọmọ káàárọ̀ òjíire, ọmọ akínlá wa, a ò gbọdọ̀ sójú ìwòrìṣà. Àwọn bàbá wa pa lówe, wọ́n ní tí ẹ̀gún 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 tó bá ti débi hùn ó ṣetán tó fẹ́ yọ nìyẹn. Ẹni àná lára ń ta lọ́rọ̀ àwọn ẹlẹ́sìn ìmàle. Ọ̀rọ̀ wa ti fẹ́ tó, ó ti fẹ́ lójútùú, ẹ ó ti fẹ́ lójútùú. Àwọn ẹlẹ́sìn àtọ̀húnrìnwá, àwọn afẹ̀míṣòfò yìí, ìyẹn àwọn olórí burúkú ènìyàn, àwọn apààyàn tí wọn ò níye máa pààyàn sójú ọ̀nà àlá, ojú ọ̀nà ẹ̀sìn ìmàle. Ọmọ aláàgbá wọn á tún máa padà ra àkàrà jẹ̀kọ. Wọn tẹ̀ tí ń ra àkàrà jẹ̀kọ báyìí o, nítorí pé a ti ń gbọ́ wípé kí ni ìdá mẹ́wàá kò pé mọ́ ní ṣọ́ọ̀ṣì o, bẹ́ẹ̀ mọ́ṣáláṣí ò kún mọ́ o, àsálàtù ti ń tú o. Ẹ jọ̀ọ́, kí ni àwọn àáfàá àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ẹni òfò, àwọn ẹni yẹpẹrẹ, àwọn olórí burúkú ẹ̀dá, ẹ jọ̀ọ́, kí ni wọ́n ń jẹ tẹ́lẹ̀ tó ju ẹran ara èmi àti ẹ lọ? Àwa ni wọ́n ń jẹ. Nísìnyí ó ti wá dogun dọdẹ mọ́ àwọn ẹlẹ́sìn àjòjì, àwọn ẹlẹ́sìn ìmàle lọ́wọ́ lójijì o, àwọn aṣiwèrè ẹ̀dá.
Wọ́n ti gbàgbé wípé ara ìjà òun náà ni òjijì wà o. Ṣé ẹ̀yin mọ nǹkan tó mean kí àáfàá ẹlẹ́nu rúnrún kan, illiterate kan, torí wúruwùru bí ẹlẹ́dẹ̀ kankan, kó kàn nọpá, kó nọsẹ̀ sínú mọ́ṣáláṣí o, kó máa tàka gbá òbítíbitì owó pẹ̀lú orúkọ Allah o, orúkọ Muhammadu o, Kùránì àtàdísì kan, ilẹ̀ Kùrẹ́ṣí Mẹ́kà kan, lọ́wọ́ àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ ọmọ káàárọ̀ òjíire ní? Ṣé mọ̀kàn tó mì kókò tàka kó gbowó báyìí, kó forúkọ Allah lù wọ́n jìbìtì, kó forúkọ Muhammadu lù wọ́n jìbìtì àti sórí inú Kùránì àtàdísì ó? Ṣe mọ bó ṣe rọrùn tó kéèyàn fi tàka gbowó lọ́wọ́ àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ ọmọ káàárọ̀ òjíire ni? Àwa wá ń já àwọn mága, à ń já mága ẹ̀, à ń já mága àwọn àfà. Ṣé wàá rò pé inú wọn máa dùn ní? Ṣé ẹ fẹ́ kọ́ máa kí wa kú iṣẹ́ ni àbí kí wọ́n pa wá dànù? Ṣé ẹ fẹ́ kọ́ máa bá wa rẹ́rìn ni àbí kí wọ́n kì í gbogbo ìfun wa kakú dànù? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ẹni tó bá múni lọ́wọ́ dání láti má jẹun ni ó fẹ́ pani ni? Gbogbo tá à ń ṣe ìyàwó àfáà rí bẹ́ẹ̀ ni pé okùn ẹ̀mí àwọn là ń já o. Ìdí nìyẹn wọ́n máa ro kúrò wà, kò sí báyìí fẹ́ ṣe. Àwa wá ń já àwọn mágà mọ́ wọn lọ́wọ́. Ṣe rò pé wọ́n máa take it easy fún wa ni? Àbẹ́yìn rò pé inú àwọn olórí burúkú àjòjì gòdògbò, àwọn ẹlẹ́sìn pààyàn-pààyàn, ẹ rò pé inú wọn máa dùn sí wípé kí ni a ti kó àwọn òbò ọ̀fẹ́ ẹ̀, òbò ọ̀fẹ́, a ti kó gbogbo wọn lẹ̀ lọ́dọ̀ àwọn àáfàá o? Àwọn àáfàá ò rí òbò ọ̀fẹ́ máa tó ẹ pọ̀npọ̀npọ̀n sí mọ́ o. Ó ti wá di wàhálà sí wọn lọ́rùn káàkiri àgbáyé ni. Àwọn ọkùnrin láti fi owó ńláńlá láti fi ń wá òbò káàkiri. Oldest profession net ẹ̀, iṣẹ́ aṣẹ́wó ni, iṣẹ́ sùkàkà sùkàkà ni. Ẹ̀yin ò kí ń gbọ́ tí àwọn bàbá wa máa ń pa lórí wípé kí ni asùkàkà kan kì í gbọ̀fẹ́ ni. Òbò tó bá ń to kọ́ńdìtì ẹ̀pọ̀n sí, wàá ṣáà máa sanwó òbò yẹn ṣáà ni, kò sí bóyá fẹ́ ṣe o. Kódà ìyàwó ilé tiẹ̀ tí ò bá kí ń fún ìyàwó tiẹ̀ lówó, òbò ẹ̀ máa máa dry, òbò ẹ̀ máa dry. Ìwọ ọkùnrin tó bá ìyá ọkùnrin ìkà tí ìwọ ń tiẹ̀ ò kí ń tẹ́wọ́ sí ìyàwó tiẹ̀ àbí kó tó máa tan ìyàwó tiẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ ni, òbò ìyàwó á máa dry fún ẹ. Ìdí nìyẹn, irú yín, àwọn ìyàwó yín wọn máa lo lubricant kó tó di pé lè dó wọn. Òbò ìyàwó á máa dry o. Wàá máa do, tó bá tó stage kan, á ní òbò ń tàwọn kò dìde kó yẹ pọn ẹ, òbò ń tàwọn kò yẹ pọn ẹ. Ó ń dry fún ẹ nítorí pé ò kí ń tẹ́wọ́ fún ìyàwó ẹ ní. Ìwọ tó bá fẹ́ mọ̀ wípé kí ni owó tí ò kí ń fún ìyàwó ẹ, òun ló fa tí òbò ìyàwó ẹ fi ń gbẹ fúrúfúrú. Wọ́n kàn gba salary ẹ̀ ń jọ kan, kó gba cash ẹ̀, kó kàn kó fún ìyàwó ẹ pé, "Ìwọ ìyàwó mi, olólùfẹ́ mi, olómi ẹlẹ́jẹ̀ tútù, mo kó gbowó ẹ̀ fún ẹ, fi ṣe tó bá ń wẹ̀." Kó wá wo ohun tí ìyàwó ẹ fi máa san ẹ̀san oore fún ẹ, wàá rí i pé òbú ẹ máa sáré bẹ̀rẹ̀ sí ní wet fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ní lálẹ́ ọjọ́ yẹn. Á gbé òbó lẹ̀ fún ẹ, wàá fẹ́ dógò ẹ̀mí á fẹ́ kú. Ìgbà yẹn ló máa mọ̀ pé bí òbó ṣe jẹ́ serious matter fáwọn ọkùnrin, bẹ́ẹ̀ ni owó ṣe jẹ́ serious matter fáwọn obìnrin. Torí ẹ̀, ìwọ ọkùnrin tí ò bá kí ń tẹ́wó fún ìyàwó ẹ, máa tẹ́wó fún ìyàwó ẹ dáadáa. Ìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa dọ́gbọ́n gbé òbò pamọ́ fún ẹ ní. Gbogbo obìnrin láṣẹ́wó àti ìyá ẹ gan ẹ, ìyá ẹ gan, ìwọ tó ń gbọ́ mi, ìyá ẹ gan aṣẹ́wó ní ìyá ẹ. Tó bá ń da ọpọlọ ẹ láàmú, tí ọpọlọ ẹ kò bá gbé, lọ́bẹ̀ lọ́wọ́ bàbá tó bí ẹ, bàbá yà sọ fáàtì fún ẹ. Àníṣe àwọn ọmọ káàárọ̀ òjíire, ǹjẹ́ a mọ adúrú damage tí a ti cause fún àwọn kinní burúkú ẹlẹ́sìn ìmàle yìí? Owó kọ̀ kò wọlé mọ́ o, òbò ọ̀fẹ́ ti sá lọ. Ibi òkú wọn ò pe àáfàá mọ́ o, ìkómọ wọn ti ń yọ ọwọ́ àwọn àáfàá kúrò ńbẹ̀ o. Ibi ìyàwó, wọn ti kórìíra àwọn àáfàá, wọn ní wọn fẹ́ rí wọn níbi ìyàwó mọ́, kò sẹ́ni tó pè wọ́n o, wọn ò tiẹ̀ fẹ́ rí wọn mọ́ ni. Kò dẹ̀ sí nǹkan tó fà á tó ju àṣírí tí àwọn ms bàbá olówó Èkó, Big Joe Adeleke, ìyàwó àlà tí wọ́n ń tú lọ pẹ̀lú ariwo tí gbogbo àwa yòókù tí à ń palẹ̀ àwọn ẹlẹ́sìn ìmàle lórí. Òun ló fà á tí business fi ń collapse mọ́ àwọn àáfàá lórí o. Ẹ wá ní kí wọ́n máa fi ọlọ́pàá wá wa kiri, ẹ wá ní kí wọ́n máa fi kóòtù máa wá wa kiri, ẹ wá ní kí wọ́n máa fi ọgbà ẹ̀wọ̀n máa wá wa kiri, ẹ wá ní kí wọ́n máa fi kú wa máa lé wa kiri. Wọ́n fi kú lé wa kiri, kí la fẹ́ ṣe sí ẹ? Ohun tá a lè ṣe, òun náà la gbọ́dọ̀ máa ṣe lọ yìí. Ohun tá a gbọ́dọ̀ jáwọ́ o, ìjáwọ́ kúrò ńbẹ̀ ó léwu. A gbọ́dọ̀ máa ṣe lọ ni. Ṣíṣe lọ yẹn gan ló máa dóòlà ẹ̀mí wa. Jíjáwọ́ kúrò ńbẹ̀ ìyẹn gangan ló máa ṣẹ̀mí wa ní yẹpẹrẹ. Ẹ má jẹ́ kó sú ọ, ẹ má jẹ́ kó rẹ̀ wàhálà ló máa give up owó. Àníṣe ìjàmbá ti ṣe olè àwọn olórí burúkú, ọmọ ọ̀ràn kíran, àwọn ẹlẹ́sìn ìmàle àtòkù abalẹ́jẹ́ yìí, ìjàmbá ti ṣe wọ́n o. Onílé wa àdẹ̀tí tají nísẹ̀yìn, ara wọn ń kan wọ́n bí àgékù ejò. Ǹjẹ́ ṣé ìwọ ti rí ibi tí àgékù ejò tó ti ń ṣòro rí? Òdòkórí ògbélóko for some time. Tó bá yẹ pé odókorí ni, wàá mọ̀ pé àgékù ejò ó máa ń ṣòro bí agbọ́n ni. Tó bá dé yín mọ́ ẹ báyìí, ọ̀run làlà kò ní yọ eyín ẹ̀ kó ń bẹ̀, àtòun àtiwọ́ ọ̀run lẹ́jọ́ ń lọ. Àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn àfa, àwọn ẹni yẹpẹrẹ, àwọn àkàlàmàgbò jòkújòkú, Àwọn agbọ́tikúyọ̀, àwọn olórí burúkú ẹ̀dá tó ga jùlọ, àwọn apààyàn aláwo àgékù ejò ni wọ́n máa ṣòro fún aṣáá ni. Bá ṣe ń tú àṣírí àlá wọn, tá à ń tú àṣírí Muhammadu wọn, tá à ń tú àṣírí Kùránì wọn, tá à ń tú àṣírí àdìsí wọn, tá à ń tú àṣírí àwọn àáfàá wọn, bí àwọn àáfàá wọn tó ṣe ń kó àdó síra wọn lápò káàkiri, tá à ń tú wọn láṣìírí síta, ara máa kan wọ́n, wọ́n máa di àgékù ejò sí wa lọ́rùn dandan ní. It's just a natural phenomenon. Kò sí ní tá a lè ṣe sí yẹn. Àwa ni ká máa sùn o, nítorí pé kí ni onílé ni ò ní gbà fún àgbàrá òjò kò lóhùn onílé wò ó. Àwọn ẹlẹ́sìn àjòjì, àwọn mùsùlùmí, àwọn olórí burúkú ẹ̀dá, àwọn apààyàn aláì àgbàrá òjò ni wọ́n o. Àwọn ni wọ́n fẹ́ erode culture wa, wọ́n fẹ́ erode tradition wa, wọ́n fẹ́ erode way of life wa, kí wọ́n wá mount way of life àwọn kùrẹ́ṣì nínú desert fún wa. Àwa reject. Àwùsùbìláì, àwùsùbìláì, àwùsùbìláì. Àwọn ò fẹ́. Ìgbésí ayé ọmọ káàárọ̀ òjíire ó ti nítumọ̀ o. Ìyẹn gangan la fẹ́ lórí ilẹ̀ wa. Ìgbésí ayé wa gangan la fẹ́ o. Ìyẹn gangan ló lè ṣe, ìyẹn òun la fẹ́ sẹ́ o. Àwọn mùsùlùmí, àwọn jóléjólé, ọwọ́ ara wọn ni wọ́n padà máa fi ṣera wọn. Ọwọ́ ara wọn wọ́n tẹ̀ ti fi ń ṣera wọn. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa jó o. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa yọ̀. Ẹ jẹ́ ká gbàlù, ká gbà fún, kí a máa yọ̀ pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń fi ọlọ́pàá dẹ́rù bà wá, bí wọ́n ṣe ń gbé wa lọ station, tí wọ́n ń gbé wa lọ kóòtù yìí, tí wọ́n fi gbogbo ẹ̀hàn wá léèmọ̀ yìí. In fact, inú mi ó máa ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan tí mo bá gbọ́ wípé àwọn mùsùlùmí wọ́n fi ọlọ́pàá gbé èèyàn kan wípé ó ń tú Kùránì ní tukutu o. Wàlọ́ọ̀hì, inú mi máa ń dùn ni, nítorí pé mo mọ̀ wípé the more tí wọ́n bá fi ọlọ́pàá gbé èèyàn o, wípé ó tú Kùránì bákan, ó sọ̀rọ̀ Allah bákan, the more tí àwọn mùsùlùmí tí wọ́n bá ń fi ọlọ́pàá gbé èèyàn o, ní the more tí wọ́n máa máa raise eyebrow láàrin àwùjọ wa. Òkìkí á kàn, àwọn ènìyàn wá bẹ̀rẹ̀ sí ní béèrè ìbéèrè o. Ojú àwọn ènìyàn mi yóò wá máa là sí bí ikú lóko lóko ní bí tàkúté ní àjọṣojú gbogbo wa. Èèyàn ọmọ káàárọ̀ òjíire, àwọn ògidì ọmọ àtàtà, àwọn ọmọ pàtàkì o. Ẹ jẹ́ kí a máa tẹ kórópọn àlá dáadáa. Ẹ jẹ́ ká máa fún Muhammadu lọ́rùn dáadáa. The more tí a bá ṣe ń tẹ̀ ní the more tí àwọn ẹlẹ́mìí yẹpẹrẹ, àwọn ẹni òfò yìí, àwọn ọmọ àtòkò abalẹ̀ jẹ́, àwọn jólégólé ni wọ́n máa máa kígbe. Tí wọ́n bá dẹ̀ kígbe fúnrara ajíroko, òun ló máa máa gbéra ẹ̀ ṣépè o. Fúnrara ajíroko ló máa gbéra ẹ̀ ṣépè. Òwe àwọn bàbá wa ni. Àlá á máa ti àwọn mùsùlùmí lẹ́yìn láti lè máa jà wá lógun dáadáa. Ogun tó ṣe ń fọlọ́pàá jà wá lógun, tó ṣe ń fi kóòtù jà wá lógun yẹn, àlá á máa tì í lẹ́yìn kẹ́ lè máa rí wọn fi jà wá lógun dáadáa, kí àwa lè máa ráyè wó òpó ẹ̀sìn màlẹ́ dáadáa. The more tẹ́ bá ṣe ń jà àwọn ọmọ káàárọ̀ òjíire lógun, ẹ̀yin àáfàá o, the more tí ẹ̀sìn màlẹ́ tó máa wó wómú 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 tó rò ń ké lórí ilẹ̀ káàárọ̀ òjíire, ó di dandan ẹ̀jẹ̀ kan má bọ̀ wá. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ má jẹ́ kó sú wa, ẹ má fold, ẹ má sápamọ́, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Kò sí nǹkan tí àwọn ẹlẹ́sìn ìmàle tí wọ́n lè fi wá ṣe. Ọ̀rọ̀ wọn kò wọ kóòtù. Wọ́n bú àlá ẹ̀hẹ́n, wọ́n bú Muhammadu àǹsò, wọ́n ń tú Kùránì ní tùkùtù ẹ̀hẹ́n. Ṣé ìwé bàbá tiẹ̀ ní Kùránì ni, àbí Muhammadu jẹ́ bàbá ńlá fún bàbá tiẹ̀ ni? Lẹ́nu kò pẹ́ kò pẹ́ yìí, àwọn kan wọ́n ń sọ̀rọ̀ Fẹlá Aníkúlápó Kútì, wọ́n ń sọ nísọkúsọ, wọ́n ń fi wíwèé kúwèé. Ṣeun Kútì ọmọ Fẹlá o ló bá jáde tán wípé kí wọ́n má ba bàbá tòun lórúkọ jẹ́ o. Kí ló dé tí ìwọ ò jáde kó lọ máa defend Fẹlá o? Nítorí pé ṣé Fẹlá jẹ́ bàbá tiẹ̀? Ṣèbí Ṣeun Kútì ni wọ́n ń ba orúkọ bàbá tiẹ̀ jẹ́ ló jáde láti wá gbèjà bàbá tiẹ̀ yẹn. Ìwọ ò jáde láti lọ defend Fẹlá tó gbé Fẹlá ò ṣe bàbá tiẹ̀ àbí? Òkè. Now, èé ṣe tó jẹ́ wípé ìwọ olórí burúkú ọmọ karambà ní ìyá ọmọ aládé ni ẹ o, ó wá fònà ga ó gba Mẹ́kà ilẹ̀ Kùrẹ́ṣì desert lọ olóń defend Muhammadu o. Ṣé ọmọ Muhammadu ni ẹnì béèrè lọ́wọ́ ara ẹ? Olórí burúkú tí mo bá ìwọ olórí burúkú ọmọ òfò, olórí burúkú ọmọ òfò, ajogun ti jókòó tì. Béèrè lọ́wọ́ ara tiẹ̀, ṣé Muhammadu ni bàbá tiẹ̀ tó fi ń defend Muhammadu ni? Ọmọ àlè játijàti, olórí burúkú ọmọ ìrankíran. Kùránì ti jẹ ọpọlọ wèrè dànù. Ohun tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀, òun lọ́lọ́ ń dá sí o. Kàn ẹ́ lápá kan, kàn ẹ́ lẹ́sẹ̀ náà. Ẹ wọ́n sọ̀rọ̀ Kùránì bákan, kí ni yẹn ṣe kàn ẹ́? Wọ́n tún Kùránì tukutu, kí ló yẹn ṣe kàn ẹ́? Gbèrè lọ́wọ́ ẹ, kí ló yẹ kàn ẹ́? Wèrè ọmọ. Ẹ jẹ́ kó máa yé gbogbo wa wípé àwọn mùsùlùmí, àwọn jólójólé, àwọn apààyàn, àwọn ẹlẹ́mìí yẹpẹrẹ, àwọn ọmọ àtòkú àbálẹ̀ jẹ́, àwọn àjòjìgòdògbò, àwọn parasite àárín àwùjọ wa, wọ́n máa fi ọlọ́pàá halẹ̀ mọ́ wa, wọ́n máa fi kóòtù dẹ́rùbà wá, wọ́n máa fi ẹ̀wọ̀n, wọ́n máa fi ẹ̀wọ̀n kó wa láyà jẹ. Ibi tó le òun là ń bá àtọkùnrin àtobìnrin báyìí. Ẹ̀ kò ṣe pọ́kùnrin nìkan, àtọkùnrin àtobìnrin.
Ni a ti ń bá níbi tó le nísìnyí. Ẹ jẹ́ gbogbo àṣẹ ọkàn wa lákin. Ọmọ akin ni wá, ẹ má gbàgbé, a ò gbọ́dọ̀ ṣojo. Kí ló tí ì ṣẹlẹ̀ tà ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire tí àwa kan ta ti ń sáré give up o? Kí ló tí ì ṣẹlẹ̀ tà ìṣẹ̀lẹ̀ tí èdè àìyedè tó ti sáré wáyé láàárín àwùjọ wa? Àwọn kan ni wọ́n dìde, àwọn kan ò dìde. Lọ́ọ̀yà Abísọ́lá ó gbàbọ̀dé, kò gbàbọ̀dé o. Lọ́ọ̀yà Abísọ́lá ó múra dáadáa, kò múra dáadáa, ó ń tẹ̀lé complainant káàkiri, kò tẹ̀lé complainant káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká sí mẹ́dọ̀ o. Kí ọkùnrin péjò, kí obìnrin péjò, mission ni pé kí ejò tí ṣáà ti kú ni. Ọkùnrin ò bá péjò o, àwọn kan ò bá dìde, àwọn kan ò bá máa dìde. Ẹni tó wà ní agodi ọlọ́pàá ó ṣáà ti bóde. Ó ṣẹ̀ sápá lẹ́ni ni ó lè ṣẹ̀ sítan lọ́la, ó ti tán o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó tọ́wọ́ yín o. Ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ yìí bẹ ní gbàgbọ́ ọtí. Ẹ má jẹ́ ká tibẹ̀ múra wa lọ́tà o. Ẹ má jẹ́ ká tibẹ̀ yanra wọn lódì o. Ohun tí àwọn ẹlẹ́sìn ìmàle tí wọ́n fẹ́ kó máa ṣẹlẹ̀ gangan òun ló ń ṣẹlẹ̀ yẹn. Lórí burúkú ẹ̀dá tó tó àwọn ẹlẹ́sìn ìmàle láyé yìí ò sí, wọ́n corrupt ju kí ló dá lẹ̀ lọ. Àwọn dẹ̀ náà máa pariwo Allah káàkiri, ìṣọ́ wọn ó burú ju ti ṣètọ́nà àti Allah lọ. Mo dẹ̀ tún ń gbọ́ fìkìfìkì, àwọn kan wọ́n fẹ́ jẹ gàba. Ẹ rò ó dáadáa kẹ́ tó ṣe o. Ẹ ṣẹ́ẹ̀fù irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ṣẹ́ẹ̀fù irú ìrònú bẹ́ẹ̀ yẹn. Kò sí ẹni tó lè jẹ gàba lórí anybody o. Ilẹ̀ bàbá tèmi, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà, òun là ń sọ pé kó kúrò lóko ẹrú àwọn ẹlẹ́sìn ìmàle, nítorí pé kí ni? Wọ́n ti jẹ gàba lórí ilẹ̀ wa, wọ́n ti jẹ gàba lórí ìgbésí ayé wa, á fẹ́ mọ́. Ìyẹn la fi sọ pé nígbó nígbó là á gbóhùn sóko dìrú ẹ̀sìn ìmàle, igbó rere o. Ìwọ tó bá fẹ́ jẹ gàba, gba ilé bàbá tiẹ̀ lọ, kó lọ jẹ gàba lé wọn lórí níbẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ kí ẹnu gbogbo wa kó o. Àìrìnpé ejò òun ló ń jẹ ọmọ ejò níyà o. Ẹ̀yin èèyàn wa, nǹkan tó lé wa kúrò nídìí ẹ̀sìn ìmàle, ẹ má jẹ́ kí a tún rawọ́ lé bí a ṣe ń padà sílé yìí. Àwọn àáfàá bí wọ́n ṣe ń tú wa jẹ, bẹ́ẹ̀ ni wọ́n ń tú wa ta o, tí wọ́n ń tú àwọn obìnrin wa ẹlẹ́jẹ̀ tútù ni wọ́n ń tú wọn dó nídokúdò, ni wọ́n ń gbá okó sínú òbò wọn lójú ọ̀nà òbò wọn tààrà, ọ̀nà tí Allah ṣe bá wọn làálẹ̀ tààrà yẹn. Ojú ọ̀nà ẹ̀sìn ìmàle òun ni ojú ọ̀nà tààrà tí Allah àti Muhammadu fi bá àwọn àáfàá la ojú ọ̀nà òbò àwọn obìnrin lẹ̀, tó máa ń jẹ́ pé ojú ọ̀nà ẹpọ̀n wọn tààrà wọ́n máa ti ẹpọ̀n tààrà bọ́nú òbò àwọn ọmọ ọlọ́mọ tààrà o. Movement yìí is not a money making venture. Tí ẹ bá rí àwọn kan tí wọ́n ń tẹ̀wó fún yín nínú wa, kò sí èèwọ̀ níbẹ̀ o, kí a ranra wa lọ́wọ́ o. Inú dúdú olómóríyá o, àmọ́ ẹ má sọ wọ́n di múgùn o. Ẹ má gbé gbogbo ìṣòro ayé yín lé wọn lọ́wọ́ o, àbí kẹ́ gbé gbogbo ìṣòro ayé yín lé wọn lórí o. Ìfẹ́ ilẹ̀ gbogbo wa ló so wá pọ̀ o, ìyẹn gangan ló jẹ wá lógún. Nǹkan tí àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn mùsùlùmí tí wọ́n ń ṣe, òun gan ló dáa jù o. Ẹ jẹ́ kán má bọ̀ wá, ẹ má fọ́. Ọlọ́pàá kò pààyàn kankan, ọgbà ẹ̀wọ̀n kì í ṣe mọ́ọ̀gì o, kóòtù kì í ṣe ilé àrùn o. Inú ogun ibẹ̀ ni ìgbàlà ilẹ̀ káàárọ̀ òjíire wà o. A tó ká lójú wọn. Ẹ jẹ́ kí a máa tọ́jú àwọn ní gbogbo ìgbà, olómi ló máa rẹ̀. Ìwọ̀nba tá a sọ léèní, Ọlọ́run níṣẹ́ lásọmọ fún àwa la máa sọ, ẹ̀yin lè máa gbọ́ o. Subhana rabbika.